Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, hello everyone. My name is Olaide Bakari. I quickly need to say one or two things. I'm actually on set, so I'm not in Lagos at the moment, and I've been following some sort of information that has been coming online recently concerning the latest issue. Guys, I just want to ask a question because I kept, as everything kept unfolding, I kept asking myself a question. I kept seeing this life from a different perspective entirely. And what always comes to mind is, are we people actually thinking? I mean, what is going on? Number one, let me talk about we as people, Nigeria as a nation. Now, this time around, it's really not even about personal issues now, but what's wrong with our mental health? What is wrong with our mindset? What exactly is the problem about Nigerian people? Kí ló dé tó jẹ́ wípé a máa ń ṣe bí wèrè ńgbà míì? No, a máa ń ṣe bí wèrè nígbà míì. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, a máa ń ṣe bẹ́ẹ̀ kórìí wa ò pé. Ìgbà míì, a máa ń ṣe bí ẹni wípé bóyá because the space, the internet space now gives opportunity to people to hear their voice and other voices, whatever. A máa ń ṣe bí ẹni wípé ó ti dà wá lórí rú. Ẹ jẹ́ ká máa ronú, ẹ jẹ́ ká máa ronú. Let's get back to our senses, because ó dàbẹ̀ ni wípé internet, social media, most especially Instagram, ó dàbẹ̀ ni wípé ó ti gba ọpọlọ àwọn èèyàn kan lọ, àwọn èèyàn wọn ò ń ronú mọ́. Okay, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ here and there. Number one, my own point is, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Now, you don't really have to come online tó o bá tí mọ nǹkan tó fẹ́ sọ, kó kàn máa sọ rádaràda, àbí kó máa ṣe bí wèrè, àbí kó máa ṣe bí tó rí ẹ ti dàrú. Tó o bá rọ́rọ̀ sọ, shut up. I don't talk. I don't. Èmi ò mọ̀ ọ̀rọ̀ sọ, mi mọ̀ bó ṣe ń sọ, mi ò mọ̀. I leave it to the people tó mọ̀ sọ. I've been on location for some days now. Mi ò tiẹ̀ ráyè. But I really hope that I'm in Lagos to actually sympathize and hold the victim. But as the case is, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé àwa èèyàn ṣá à ń kọ́gbọ́n nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé àwa èèyàn ṣá à ń ronú? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló wà tó jẹ́ wípé Ọlọ́run fún wọn lọ́mọ ni, Ọlọ́run ò fi àánú sí wọn lójú. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló tó jẹ́ pé Ọlọ́run fún wọn lọ́mọ ni, Ọlọ́run ò fún wọn ní orí pípé. Ṣé rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ah, let's keep learning. Ẹ jẹ́ ká máa learn, torí pé àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la wa. Ìyá mi wà, ó ti ya wèrè. Bàbá mi wà, ó ti ń sínwín. Bàbá olórí burúkú mi wà, ó máa kó àwọn ọmọ ẹ̀, á kó ti àwọn èèyàn tí ó mọ̀ rí níbi tó yọ olórí burúkú dé. And Nigeria factor is not helping the matter, because wọ́n máa sọ wípé bàbá òun ló ní say, kò sí bàbá bá sọ òun làbẹ́ gé. That is the culture. And ìgbà míì, àwọn obìnrin máa ń wà helpless, kò sí nǹkan tó fẹ́ ṣe, nítorí pé tó bá sọ lọ sọ́bọ̀ sọ lọ sọ́bọ̀ sọ, ó lè padà sórí wọn. So àwọn obìnrin máa ń dákẹ́ most of the time. Ó dẹ̀ ń bayé a lot of people jẹ́. Now, my heart goes to ibi tọ́rọ̀ iṣẹ́ sí, which àti gbogbo àwọn tí ó ti fall victim rí to one sexual abuse or the other, most especially àwọn ọmọ kéékèèké tó yẹ wípé wọn ò mọ nǹkan tó lè bá lẹ́nu àgbàlagbà tó bá sọ̀rọ̀. Wọn ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ because wọ́n máa feel wípé by saying anything of such, àwọn tí ń ṣe nǹkan tí ò dáa. So the best thing is, they don't want to get into trouble, wọ́n á yà dákẹ́. They don't want to get into trouble, wọ́n á yà dákẹ́. And àwọn àgbàlagbà wọ́n take advantage because àwọn ọmọ kékeré yìí, they don't have the mind of themselves. Wọn ò ní àtara wọn. I'm making this video because what happened recently, ó jẹ́ kí personally kí ojú tèmi tiẹ̀ là sí so many things. I can't on the AC because I want the audio to be clear, so I had to roll down. I was getting some sort of reactions.
Reactions lẹ́nu ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Èmi jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé I don't really talk. I can't talk. I always say it. I'm not the outspoken type because I don't always, tí bá fẹ́ sọ̀rọ̀, èèyàn tó bá fẹ́ sọ̀rọ̀, if I want to talk, I don't talk because I see you as a man or a woman, or sometimes I just see you, you might not be reasonable. So me say the bother sọ because I don't want to waste my time. So that's why you cannot see me talking or just hearing my, saying what I know or what I feel or hearing my views about issues. I just don't want to talk because I don't look at, tí mo bá sọ̀rọ̀ sometimes I look at their mentality. So if the mentality is not right, I don't want to talk. I don't want to waste my energy. But in this particular case, because this case, it is bigger than we think, because this actually happened. With proof. Ah, I saw the video and I couldn't stop crying. I couldn't stop crying because I just feel like, why? Why? Why would this be happening? Tó bá dẹ̀ ṣẹlẹ̀, why would we be at the receiving end? Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí obìnrin ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Because we don't have government. We don't have anybody that can fight for us. And sometimes when we want to fight by ourselves, the society will blame us. This is mad. This is crazy. Forget about social media ranting. People do that online most of the time, unnecessarily. But this time around, it's necessary. This shouldn't go under carpet because tó bá lọ bẹ́ẹ̀, àwọn ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ni. Kò dẹ̀ yẹ kó jẹ, wọn ò deserve láti jẹ̀yà. Wọn ò deserve láti, even tí àgbàlagbà méjì bá wà tí wọn ò mọ nǹkan tó lè ṣe, tí gbogbo nǹkan bá dàrú, kò yẹ káwọn ọmọ suffer. Torí tó bá wo story yìí dáadáa, á rí wípé Nàìjíríà tí ò dá náà ni òun ló jẹ́ kí gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, òun ló jẹ́ kó lè possible. Do we give our kids right education? What are the other things tá à ń gbé tá à ń jẹ́ kán ṣe? How well are we trying as a nation? I'm talking to the government. Oh, èmi ò, I'm not even talking to nobody. I'm talking to the government. Nigerian government. Nigeria is a failure. Nigeria is a failure. Àwa wí tán, wọ́n máa sọ pé àwọn kan lọ sílùú òyìnbó, wọ́n lọ gba citizenship. Àwọn olórí burúkú ẹlẹ́rìí jágbajàgba kan wá ní àṣọ. What is it? Ah, there is millions in going abroad. There is so much in acquiring citizenship of another country. Hey, another civilized country. Ibi tó rí wọ́n ti pẹ́. Not Nigeria. This bothers me so much because at the end of the day, it feels like bó ṣe máa máa lọ nìyẹn. I am making this video because of some reactions tí èmi gbọ́. Oh, not on, I'm not a social media person, so not on social media. I don't even read comments. I do not. People say stuff and maybe I post something or people write comments. It's with someone and someone will say that, oh, on your post you commented or I commented or someone commented, someone replied. I don't read comments because I don't care about comments. What I care about is what I have done. If I have a job I'm promoting, I push it out. If I have my client's job, I push it out. That is what I'm interested in. I'm not interested in your comments. I am not. Because all these comments, at the end of the day, well, number one, it doesn't even get at me anyway. It does not in any way. Kò ní tí mo ṣe mi ò tiẹ̀ rí comment mi be anything. But people are talking. People are talking. I got a phone call and the caller was like, I've listened to the mother's video and I think she's contradicting herself. I think she's not even right with her information. I think they should search her well. And I cannot even reply. I kept saying, you listen to the video and you still find fault. I cannot even reply. I cannot even say anything. I said, okay.
I was in a gathering. Someone said, "Ṣebí girlfriend ẹ lọ́mọ yẹn." I'm like, "What is the meaning of ṣebí girlfriend ẹ lọ́mọ yẹn?" I was like, "Ah, ah, wọ́n ti ń bá bọ̀ tipẹ́, ọmọ 14 years lóyún, ọmọ 30 years, baby lọ́mọ yìí, for God's sake." I've met her one on one. We've been together several times. This lady, this baby, this baby is so lovely. She's got a good heart. Ọmọ kékeré tó yẹ wípé, oh, it's heartbreaking. More reason I don't do this. Because me, I cannot come and kill myself, oh, with talking. So I rather just keep quiet and don't even say anything sometimes. But with this, Princess, my heart goes out to you and to the offender. Ah, Ọlọ́run á dájọ́ yìí. In conclusion, parents, let's begin to take our children much more serious than ever, because this is a big eye opener. Princess, my heart goes out to you. I know this is hard for you. I know how well you take care of these children. I know you really tried. I know you've been trying from onset, and I know you will still continue to try. Ah, àwọn èèyàn burú, because èèyàn kì í tọ́ ọmọ ju bí Princess ṣe tọ́ àwọn ọmọ yìí lọ. Ìyá ni Princess, she's a mother. Ó máa ràgàbò wọn báyìí ní bí ìgbà tí adìyẹ tó bá ràgàbò ẹyin ẹ̀. Tí ó bá kí n ṣe pé èèyàn burú, èèyàn níkà. Trust no one nílé ayé yìí. Trust no one nílé ayé yìí. Bí Princess ṣe máa ń ràgàbò àwọn ọmọ yìí tó, bó ṣe ń tọ́jú wọn tó, àṣé kọ̀ọ̀kan kàn lè, within a blip of an eye, ìkọ̀kọ̀ kàn lè ṣẹlẹ̀ nítorí wípé inú èèyàn burú. We see people from outside, we see the outer, but we don't know what goes in inside them. We see people, you know, we connect, we talk, we get together, we share. We don't know what exactly is in them. We don't know who they are. We don't know the kind of upbringing, what and what they are capable of doing. We don't know, we don't have an idea. That is why I don't do all this with a friendship. Oh, èèyàn kan wálé mi, èèyàn kan lọ, èèyàn kan dé, èèyàn kan lọ. No wa, no wa. Because 3 days now, ẹ kàn da gbogbo system èèyàn rú ni. Torí ìwà burúkú tó wà nínú ọmọ èèyàn. No wonder sometimes I feel like I don't even want to have a friend, because if your friend can do this to your daughter, Abaka, ọ̀rẹ́ wèrè wo là ń ṣe kiri náà? I want to appeal to Nigerian government. I want to appeal to all parents. Let's take our kids seriously. Let us at least try more. I can understand we've been trying. Let us try more. Because this is so sad. This is so heartbroken. And I pray that gbogbo àwọn amòòkùnṣèkà tí wọ́n sì ń ṣe, tó ń sì ń ṣe, tó ń jẹ lọ, Ọlọ́run á mú yín o. Ọlọ́run á mú yín. Abuse máa ń wá lọ́nà oríṣiríṣi ni, kò ń ṣọ̀nà kan l'abuse ti ń wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ abuse ọmọ lọ́mọ, ẹlòmíì gan ó ń abuse ọmọ tó bí jáde láti inú ẹ̀ tí ó mọ̀, tó fi wípé ayé lòun ṣe. Ọlọ́run máa mú yín o.
Ọlọ́run máa mú yín o. Èyí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ mọ́. Ó wà painful, and I pray that Ọlọ́run ọlọ́jọ́ ìní ó máa bu òróró ìtura sí ọkàn princess àti this little baby tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ọlọ́run á dẹ̀ protect àwọn tó kù, àní irú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, let's keep praying to God kọ́lọ́n bá wa dá sí, kọ́lọ́n bá wa gbọ́wọ́lé, torí wípé èèyàn ní wà, àwọn èèyàn lọ sọ́bọ̀ kan lọ kọ́ bọ̀ kán ṣe kán mọ̀ kán ṣe kán mọ̀. Àwọn bákan ó ní ẹ̀dá ń ronú bákan, Ọlọ́run ronú bákan, ẹ̀dá ń ronú bá mi. Nígbà tí àwọn èèyàn bá ti ń sọ wípé I was in a gathering, because me sinle me, I'm on location, so I always be in people's gathering, láàrin àwọn èèyàn, and someone said ìpátá pọmọ awo àlè pọmọ ẹgbẹ̀rì bẹ́ẹ̀. I'm like, tálàwọ̀ tó bá jẹ́ pé mo wà violent ní káyọ̀ tó wáyé pé wà violent ní tí mo máa ń sọ̀rọ̀ ni, àbí tó yẹ, because I hardly talk, màá ti gbéná parí pé ẹ́ bọ́ nǹkan ń sunkún sínú. Yeah. Ah. I just wish this country would change àti mentality tó wà lórí àwọn èèyàn tó wà nínú ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.